Ti lọ àtibọ̀ báyìí ní ti àgọ́rọ́dè kí wàhálà kó máa báwọn ọ̀tá wa nílé lóko lẹ́yìn odi, gbogbo àwọn tí wọ́n èso lólùfẹ́ wa, olódì wa. Ó yá, ó dàfí ẹ̀yìn tí egun aláré ó fi sọ òun lọ̀rọ̀ yín ó padà wá dà lọ́dọ̀ wa. Ojúlówó Ọmọ Yorùbá TV ńlẹ̀ ń wò, gbàgede báyìí ló wà. Ojúlówó Ọmọ Yorùbá TV with Apẹ́tẹ́ Èdè. Ẹ ti rí bó ṣe ń lọ lábẹ́lẹ̀ yẹn, ẹ ti rí orúkọ yẹn àbí? Ẹ rántí láti tẹ subscribe lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ti rí subscribe, ẹ rántí láti tẹ subscribe, kẹ́ ẹ wá lọ tẹ notification bell, ẹ rí all ńbẹ̀, ibẹ̀ lẹ́ẹ̀tì máa wò mí bí mo ṣe ń ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé fún gbogbo ìgbà wa. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ subscribe ò tí ì tó, ẹ má kàn wò lásán, ẹ gbìyànjú láti subscribe, ẹ watch ẹ, ẹ like ẹ, ẹ tẹ notification bell. Tẹ́ bá ti like, ẹ lè comment tó bá tún wù yín. Oríṣiríṣi àwọn nǹkan là á mọ́ mú wá. Ó tó gbà bí mélòó kan sẹ́yìn díẹ̀ tá a ti ṣe fídíò nítorí pé a ṣèwádìí. Òjòjò ṣògùn tèmi náà, ara ògùn mi ò le. Ẹ ó máa ń rẹ̀ wá náà báwa náà bá sáré lọ sókè lọ sódò, nítorí pé à ń fẹ́ kó jẹ́ ògidì ìtàn, ògidì ọ̀rọ̀, ògidì ìṣẹ̀lẹ̀ la máa mú wá fún yín. Ìlú ìpínlẹ̀ Ògùn ni mo wà, ọ̀nà Ọ̀dẹ́dá ni mo tún mórí lé o. Ní Ọ̀dẹ́dá, tá a bá di pé à ń lọ sí ọ̀nà Kílà, ọ̀nà Olódó, ó ní ìyànà kan ní ọwọ́ òsì. Ìyànà yẹn òun gan ni mo fẹ́ sọ̀rọ̀ lálẹ́ òní. Bá a bá ti yà, èèyàn ń rìn wọnú díẹ̀, igbó ṣúrú ń bẹ lọ́tún lọ́sì, àátọ̀ gẹ̀gẹ́, àwa dórí àpáta kan. Níbi àpáta yẹn, odò kan ń bẹ lẹ́yìn rẹ̀. Odò yẹn, àwọn èèyàn máa ń bù ú, wọ́n máa ń mu. Ẹ má jẹ́ ń tún parọ́ tàn yín, àpáta yẹn gangan ó lómi lókè. Odò ń bẹ lórí àpáta yẹn bí odò Ìyàké. Lálẹ́ òní, mo fẹ́ sọ ọ̀rọ̀ tó ṣe púpọ̀ púpọ̀ nípa àpáta yìí àti iṣẹ́ tó ń ṣe pẹ̀lú àwọn nǹkan àràmọ̀ǹdà tí ń bẹ ńbẹ̀. N tó dùn mí ni pé wọ́n ní kí a má ká fọ́nrán àpáta yìí sílẹ̀. Àláǹfààní àti yà á tí ìbá ṣe bẹ́ẹ̀, ẹ bá máa wò ó bí mo ṣe ń sọ̀rọ̀ yìí ní gbàgede bọ́rọ̀ yìí ṣe ń jáde wá. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ mọ̀ nípa àpáta yìí, ẹ lè pè mí o, ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ojúlówó Ọmọ Yorùbá TV rèé with Apẹ́tẹ́ Èdè. Ẹ rántí láti tẹ subscribe. Lẹ́yìn yẹn, ẹ tẹ notification bell, ẹ tẹ all ńbẹ̀, ẹ like ẹ, ẹ watch ẹ dáadáa, ẹ jẹ́ ká jọ wò ó délẹ̀délẹ̀. Ẹ má kàn wò ó lórèfé, nítorí pé wíwò lórèfé yẹn ò lè ṣe yín láǹfààní, ẹ̀ ní rí kókó ohun tí mo dìídì mú wá ń bẹ̀. Lórí àpáta yìí, àwọn nǹkan abàmì mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní í ṣẹlẹ̀ ń bẹ̀. Kí ni nǹkan àkọ́kọ́? Ẹnikẹ́ni tó bá gorí àpáta yìí, tó bá lọ ṣàdúà fún àwọn tí wọ́n mọ̀ nípa ẹ̀, tó bá lo inú kan láti ṣàdúà, àdúrà wọn máa ń jẹ́ ní mọ̀nà wà, kì í ju àárín ọjọ́ 7 lọ fáwọn tó mọ̀ nípa ẹ̀. Láwọn kan kì í ṣe é fi ṣe é, kì í sórí àpáta tí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì kan ń lọ lò láti gbàdúrà tí wọ́n ń pè lórí òkè o, ṣùgbọ́n àpáta ìṣẹ̀ǹbáyé làpáta yìí. Lórí àpáta yìí kan náà, odò ń bẹ láàárín rẹ̀. Níbi odò yẹn, ẹ má jẹ́ ń parọ́ tàn yín, láti aago 12 òru látijọ́ tí mo ti ń rìn láyé mi, mi ò rí ẹyẹ tó ní ju ìyẹ́ méjì péré lọ rí. Ṣùgbọ́n láti aago 12 òru, àwọn ẹyẹ abàmì á máa wá sínú odò tí ń bẹ lórí àpáta yìí. Wọ́n á máa wẹ̀, àwọn ẹyẹ tó ní ìyẹ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Táwọn ẹyẹ yìí bá ti ń wẹ̀ ńbẹ̀, wọ́n wẹ̀ lùbúlùbúlùbúlùbú, wọ́n lè pọ̀. Ńgbà tó ń bá wẹ̀ tó ń wò tún lọ. Wákàtí mẹ́ta mẹ́ta ni wọ́n máa fi ń wá láti wá wẹ̀. Lẹ́yìn tó bá ti wẹ̀ ta aago 12 òru, wọ́n wẹ̀ ti aago 3 láàárín òru. Lẹ́yìn tí aago 3 àárín òru, ó tún da aago 12 òru ọjọ́ míì, nítorí pé mọ̀ pé táwọn ò bá padà dé, aago 6 ó ti lù. Lásìkò yìí kẹ̀rẹ́, àwọn èèyàn lè wá láti wá rí wọn. Ẹni tó bá láyà ni ó lọ síbẹ̀. Yorùbá sọ pé bẹ́ẹ̀ bá rí kógà ìṣòótọ́, ẹ̀yin náà mọ̀, ẹni tó bá láyà ní kó ṣòótọ́, ẹni tó bá rí kógà kò ní sọmọ ẹṣin lóore. Ẹni tó bá láyà ló lè lọ wo àwọn ẹyẹ yìí. Lẹ́yìn ọ̀rọ̀ àwọn ẹyẹ tí mo mú wá yìí, bí wọ́n ṣe ń wẹ̀ níbẹ̀, béèyàn bá lọ sọ pé mo rẹ́yẹ o, mo rẹ́yẹ o níbẹ̀ yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á fàyè hàn. Àwọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́, àwọn àti òkè jáwé, àtìlẹ̀ wàgbò, àtìlẹ̀ jáwé, àtòkè wàgbò, àwọn máa mi nu àwọn arógbá aṣọ má balẹ̀.
Wọ́n á fàyè hàn án, wọ́n á jẹ́ kó mọ̀ pé ayé pé méjì. Ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ìjàpá, ìjàpá máa yan kọ́ńdúkọ́ńdú kiri pé kò sáyè kan tó tún jù jáyé tá a wà yìí lọ. Ẹni tó bá sọ páyé ju bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ó wá fi hàn mí, nítorí pé inú omi tútù ni ìjàpá ń gbé. Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n sọ ìjàpá sómi gbóná ni ìjàpá bẹ̀rẹ̀ sí yàndíyàndí. Ayé pé méjì, ayé pé méjì, ayé pé méjì, àṣé mi ò mọ̀ páyé pé méjì lóòótọ́. Ẹni tó bá fẹ́ máa yé, ẹ jẹ́ kó rìn débẹ̀, nítorí pé èmi kéde, mo mèdè, mo perégedé èdè pípé, mo délé elédè, mo mèdè jẹ, mo délé elédè, mo mèdè pè, jíjẹ là á jẹdé, pípé là á pèdè, àtẹdé àtẹdé díẹ̀ ló ṣe déédéé tèmi. Èmi báwọn àgbà jẹ lórí ewé, mo bá wọn mu lórí ewé, mo máa Jíbọ́lá Ajíbọ́lá ìyá wa ọlọ́mọ ẹ̀dọ̀ ògbóyè ó ń lé èmi àgbódò ọ̀rà wọn àfàyè hàn. Lẹ́yìn yẹn, nǹkan àràmàǹdà kan tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Béèyàn bá gorí òkè yìí, bó bá gbé oúnjẹ dání, oúnjẹ ni mo sọ o, tí èyí bá ṣe oúnjẹ aláta, ó ní etí àpáta yẹn gangan gan níbi tí odò yìí wà. Bẹ́ẹ̀ bá gbé oúnjẹ tí ò láta síbẹ̀, kò sí tí ó ṣe é, bù oúnjẹ yín bẹ̀ o. Bẹ́ẹ̀ gbé dání, yóò sì wà lọ́wọ́ yín, kò sí tí ó ṣe o. Dán wò ń ló bìyà ọ̀kẹ́rẹ́. Bẹ́ẹ̀ bá fẹ́ dán wò, ẹ̀yìn ẹ sọ fún mi, ẹ jẹ́ a lọ kájọ mójú ajé kò ní sọ, torí ìtọ̀sẹ̀ ló lọ̀yẹ́ ẹni tó mójú ògùn báyìí nípa bìnírè. Tẹ́ ẹ bá gbé oúnjẹ aláta dání ní ọ̀gangan bí tí mo sọ yìí, torí pé ọ̀gangan ọ̀nà báyìí ńlá lákè sọ, bẹ́ẹ̀ gbóúnjẹ aláta síbẹ̀, bó ṣe inú ewé ló wà, yóò tú dànù. Bó bá ṣe inú abọ́ ló wà tẹ́ ẹ de abọ́ yẹn, yóò ṣí, yóò yí dànù. Bó bá ṣe pọ́wọ́ yín lẹ́gbẹ̀ẹ́ sí tẹ́ ẹ ti ń jẹ ẹ ní mọ bí ó ṣe gbọ̀n dànù. Ìyẹn oúnjẹ tó láta ń bẹ̀. N tó ń sọ fún wa ni pé mímọ́ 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 ní bẹ̀ lórí òkè yìí. Ohunkóhun tí èèyàn bá fẹ́ ṣe ń bẹ̀ kò gbọ́dọ̀ ní ata nínú. Ohun tó tún yani lẹ́nu jù ń bẹ̀ ni pé àì wọ bàtà débẹ̀. Béèyàn wọ bàtà, bó bá ṣèèṣì wọ bàtà gorí rẹ̀, bí ò gbé ṣubú, bàtà wọn ò já. Bó bá sì lè gbé ṣubú, yóò farapa yànnàyànnà. Kí kábíyèsí ọba dẹ́dàá kó ṣàánú wa, kó má jẹ́ ká rìn débi tá ò mọ̀, kó má bàa wá di pé wọ́n á fi tá a mọ̀ hàn wá. Yorùbá bọ̀, wọ́n sọ wípé amúnidélùú kò tó ẹni tá a délùú mọ̀. Èmi ṣàlàyé ẹ̀ fún yín, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá dọ̀hún, ẹ rí oríṣiríṣi àwọn nǹkan míì tèmi fẹ́ sọ. Mo yan lórèfé ni, ẹ fẹ́ mọ̀ àbí? Ẹ jẹ́ ká lọ kẹ́ ẹ wá lọ mọ̀ ọ́. Àláǹfààní àti ìyá wa ń bá ìyá wa kẹ́rì, torí pé láàárín òru ni àwọn ìyá mi ò ṣòro mọ́ nífìà, mi ò fẹ́ kán fayé hàn mí. Ṣùgbọ́n kíkẹ́ labẹ́ kéré o, kì í ṣe mímì fàdìyẹ. Yóò bá sọ wípé àjẹ́ kan ò gbọ́dọ̀ pọmọ awo, àjẹ́ tó bá pọmọ awo ṣe ló dalẹ̀. Ẹni tó bá sì dalẹ̀ abálẹ̀ kú, ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ. Ọjọ́ tọmọdé múlẹ̀ nímọ̀ kì í mọjọ́ tí ó dalẹ̀. Ẹ wò ó, mo dúpẹ́ lọ́wọ́ yín o, kò ní jù báyìí lọ ní belenja ní tí mo fẹ́ mú wá. Ojúlówó Ọmọ Yorùbá TV with Apẹ́tẹ́ Èdè, ojúlówó ọmọ Yorùbá gangan ni mí, ẹ ti rí i. Èmi ní Báṣọ̀run gbogbo pèdèpèdè nílé lóko lẹ́yìn odi lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń bí nínú gbogbo ẹgbẹ́ pèdèpèdè. Apẹ́tẹ́ Èdè ni mí tó fawọ́ èdè bóra jìgbìnì olódò inú àkéde sí ọ̀gbìngbìn olóhùn ya pèdèpẹ̀yọ̀. Ìta gbangba lèmi pàtẹ́ èdè mi sí, àárín òpè yẹn ni mo gbàtẹ́ èdè mi kà. Jíjẹ là á jẹdé, pípè là á pèdè, àtẹdé àtẹdè dédé ẹ̀ ló ṣe déédéé tèmi. Adéolú Dámilọ́lá Joseph ló kọ mi. Ẹ má gbàgbé Ojúlówó Ọmọ Yorùbá TV with Apẹ́tẹ́ Èdè òun lẹ. Ẹ fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ fẹ́ béèrè ìbéèrè lórí ẹ̀, lórí fídíò tí mo ṣẹ̀ ṣe yìí, ẹ pè mí sórí +2348147080818, +234. Ẹ tiẹ̀ ti ń rí, ó ti ń lọ lójú ẹ̀, 8147080818. Àtẹ̀mí àtìyín láàbí ò ní ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa o. Ire wọ̀ lọ́ọ̀dẹ̀ wa.